Up school.
Cooking is life.
Up school.
Cooking is life.
Alágbára ńlá catering school.
Olúwa ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀.
Olúwa ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀.
Alágbára ńlá catering
Bá mi pọ́n, bá mi pọ́n, bá mi pọ́n.
Okay, sir.
Ní school wa yìí, à ń sọbẹ̀ ẹ̀fọ́.
À ń ṣe ewédú.
À ń sọ̀dọ̀nà.
À ń ṣe lá.
À ń sọ̀gbòrókò.
À ń sọ̀gbọ̀nà.
À ń ṣèdíkà ikọ̀.
À ń sọ á.
À ń sọbẹ̀ ẹ̀fọ́.
À ń ṣe ewédú.
À ń sọ̀dọ̀nà.
À ń ṣe lá.
À ń sọ̀gbòrókò.
À ń sọ̀gbọ̀nà.
À ń ṣèdíkà ikọ̀.
À ń sọ á.
Alágbára ńlá catering school.
Olúwa ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀.
Mo kí gbogbo yín káàbọ̀ sí school eléyìí tí ó sì kí ló dé? Ní sùúrù ti tó báyẹn. Mo kí wa káàbọ̀, yes sir.
Sorry to cut in, sir.
Okay.
Yes, sir, but I don't really understand the language.
Understand with like Yorùbá?
Yes.
Ah, kò sáyé àti máa ṣàlàyé English. Ah, ẹ jọ ṣàṣẹ gbọ́ English.
Mo gbọ́ díẹ̀ díẹ̀.
Ẹ máa ṣàlàyé bá ṣe yé yín fún wọn. Now, ẹ pẹ̀lẹ́, school tẹ wọ̀ wáyìí kò sírú ẹ̀ ní gbogbo àgbáyé. Alágbára ńlá catering school.
Ẹ jọ̀ọ́ sà.
Yes ma.
Ẹ jọ̀ọ́ sà, nǹkan tí mi tẹ̀ ṣe wá bí uncle ló direct mi síbí. Problem tèmi ni pé ọkọ mi kò sọ bẹ́ẹ̀ oúnjẹ tí má sè fún ó máa ní kò ń dùn lẹ́nu òun, àfi kó jẹ oúnjẹ níta. Mi ò understand, torí ẹ̀ ni mo ṣe wá síbí bí sà.
Madam, ẹ dúpẹ́ lọ́wọ́ boy tó invite yín wá bí. Láti èní lọ, wọn bí ọkọ yín dá kó má gbádùn oúnjẹ yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ bí tẹ́ ẹ wà ṣá? Ní catering school wa yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ àwọn tí mo ti train ṣá?
Bẹ́ẹ̀ni.
Ṣọkọ yọkọ̀tọ̀ abẹ́mi ló gbà kọjá. Ìyá àyànwó. Jayé Kùtì, Kẹ́mi rí Obot.
Sà, ẹ jọ̀ọ́ sà.
Yes,
Ẹ má sọ fún mi pé ọ̀dọ̀ yín ni iyán Aládùkẹ́ ti kọ́ṣẹ́.
Ìyàwó Fẹ́mi Adébáyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbà mí. Wọ́n bí dákó lóun ò mọ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Èmi tí mo kọ́ bọ́ ṣe ń gúnyán rè.
Yes.
Iyán yẹn ni Fẹ́mi Adébáyọ̀ jẹ tó fi fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ibi tó kúnlẹ̀ sí ń jọ yẹn rèé tí mo train ẹ̀. Ṣé ẹ mọ̀ mí ṣá?
Daddy, ìyá àdìjá.
Ìyá àdìjọ́ lè láwọn ò mọ̀ mí nà ọ́. Mama's Kitchen, list lọ́mú list wá wá.
Àtẹ́tí wọn lẹ́ẹ̀ parọ́.
Gbogbo ìtì pátápátá. Ibi tí mo kọ́ wọn rè. Yes ma.
Thank you very much, sir.
You welcome ma.
Ọ̀rẹ́ mi ló invite mi wá síbí.
Okay.
But as it is, I'm a very slow learner.
Ah.
So mo máa appreciate ẹ bá bá mi take it bit by bit.
Ah, mi ò lè take it step by step. Ẹ lè appreciate, ẹ máa depreciate ẹ ní. Ó better kẹ́ ẹ sọ fún brain yín kó fast.
Kẹ́kọ̀ọ́ fi help mi ni, sir.
Ah, ẹ̀yin kọ́ lẹ bá mi ṣí school yìí mà. Ẹ̀yin ní kẹ́ ẹ sọ fún brain yín kó ṣáná, kó ṣá prapra.
Mummy, nǹkan tó ń try àti sọ fún mi ni pé ẹ máa nídìí àti wà sensitive.
Ascensive báwo?
Like pé kàn fetí sílẹ̀.
Rárá, ascensive ò ní. Attentive ní ascensive. Ẹ pẹ̀lẹ́, mi mo ṣe wà rí mi, that's how mo máa ń discipline èèyàn ni.
Yes.
Mi ò ráyè. Tí wọ́n pọ̀rọ̀ mi ní lára jù bí akẹ́ ẹ̀ jáde. Lónìí, oríṣiríṣi ọbẹ̀ ni mo máa kọ́ yín. Ọbẹ̀ kan wà tí máa kọ́ yín, 2.5 years ni màá fi kọ́ yín. Èdìkà ikàn náà ń pè ọbẹ̀ yẹn. Ó lè sà. Ẹ bèrè lọ́dà school, 4 years náà máa fi ń kọ́ wọn. But 2.5 years ẹ fi mọ ọbẹ̀ yẹn. But for today, màá kọ́ yín ní ọbẹ̀ ẹ̀lá. Oríṣiríṣi ọbẹ̀ ẹ̀lá ló wà. Ọbẹ̀ ẹ̀lá kan wà téèyàn máa ń sè tọ́nà ẹ̀ máa fi ń là. Òun náà ń pè ní ọbẹ̀ ẹ̀lá ọ̀nà là. Ìkan wà téèyàn máa ń sè tọ́nà ẹ̀ máa fi ń dí. Òun ni ọbẹ̀ ẹ̀lá ọ̀nà dí. Ìkan wà tọ́kọ èèyàn máa fi ń gbélé. Ìkan wà tọ́kọ èèyàn ò ní fi wálé mọ́. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ kọ́ yín lénìí, òun ni ọbẹ̀ ẹ̀lá aláṣeyọrí.
Daddy, ṣó ní dúró mi ṣe?
Ara oníjókòó mi ẹ̀ ṣì rè ní. Kí ló dé gan-an? Kí ló mú ẹ? Ṣé bó ti mọ̀ ọ́?
Ẹ mú mọ́.
Ẹ then keep quiet, let me teach them. Now, ah, màmá ẹ̀ tún ti náwó, ẹ̀ ń fọwọ́ aago ayé mi sẹ́yìn. Ah, kí ló tún ṣẹlẹ̀?
Is there a difference?
Ẹ dìde, ẹ bá mi sọ̀rọ̀.
Cutting demand.
Cutting èwo? Ó tún fẹ́ fọwọ́ kàn rope demand ni. Ẹ mo ń gbọ́ yín jàre.
Mo kàn fẹ́ mọ̀ bóyá there is a difference between okra and ilá.
Àwọn bàbá aláṣẹ já wọn sí.
Okay, right. Wọ́n ní kí n já yín sí. Okra. Ẹ ti gbọ́ krọ krọ krọ. That is, ó máa ń draw, ó máa ń fà. But ilá, lá, which ó ti kó, kò kì í fà. That's it.
Sodiq.
Ọgbọ́n.
Wọ́n máa ń kúrọ̀ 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 kúrọ̀. Ń kúrọ̀ kúrọ̀ ń kúrọ̀ kúrọ̀ kúrọ̀. Wọ́n má jáde ọmú wa. Ẹ pẹ̀lẹ́ ẹ̀hẹ́n. So now mo fẹ́ kọ́ yín ní ilá. Ilá alálùbáríkà, ilá aláṣeyọrí. Ẹ lọ ọjà, ẹ ti ra ilá yín. Tẹ bá ti ra ilá yín tán, ẹ délé. Tẹ bá délé, ẹ kọ́kọ́ fọ ọwọ́ yín. Obìnrin míì dọ̀tí àtọkùnrin míì.
Ọkọ fọwọ́ ẹ̀ dáadáa.
Yes.
Lẹ́yìn tó bá ti fọwọ́ ẹ̀ tán, ó lè gbàdúrà.
Yes.
Olúwa, mo fẹ́ sí ọbẹ̀ ẹ̀fọ́ mi báyìí.
Ọbẹ̀ ilá lẹ̀ ń kọ́.
Ó ṣe. Olúwa, mo fẹ́ sí ọbẹ̀ ilá mi báyìí.
Yes.
Jẹ́ kí iyọ̀ wà níbi tó yẹ kó wà.
Maggi.
Maggi kó lọ ibi tó yẹ kó lọ.
Bẹ́ẹ̀ni.
Ó lè fi ṣàdúrà náà. Lẹ́yìn tó bá ti wá ṣe tán, àwa mú àwọn ilá yẹn, àwa bẹ̀rẹ̀ sí ní rẹ́ wọn.
Bẹ́ẹ̀ni sà.
Màmá yìí, kí ló tún ṣẹlẹ̀? Yes ma, ẹ pẹ̀lẹ́ mà.
Mo fẹ́ mọ nǹkan tí wọ́n mọ.
Ṣé ẹ ti sanwó school ṣá?
Sanwó.
Tẹ́ ẹ san pé?
Full payment.
Free payment.
Ìbéèrè wọn ti pọ̀ jù.
Má dà wọn lóhùn, free payment. Yẹ kí ló ṣẹlẹ̀?
Mo kàn fẹ́ mọ nǹkan tó máa fi ń rẹ́ lánìí. Ṣé àdá ni àbí ọkọ́?
Rárá, àáké ni.
Yes, exactly. He's right.